Ará àdúgbò tuntun ti dé o. Mo kí yín, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ padà sórí Yorùbá Space TV, níbi tí a ti máa ń fún yín ní àwọn ìròyìn lólókanjọ̀kan, gbogbo tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Nàìjíríà, pàápàá ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ Yorùbá wa. Kí ni ohun tá a tún rí gbọ́ ní òní? Kí ni ohun tá a tún fẹ́ kẹ́ ẹ tún rí? Kí ni a tún fẹ́ kẹ́ ẹ tún wò? Òun ni bí àwọn aráàlú kan nílẹ̀ Yorùbá bí wọ́n ṣe tàbùkù, ṣé bá ṣe ń sọ nìyẹn nílẹ̀ Yorùbá, bí wọ́n ṣe disgrace, wọ́n ṣe tàbùkù ìkan lára àwọn constituency chairman wọn, constituency chairman, bá a lè ṣe ń pè é, constituency chairman, ẹ gbà bí mo bá ṣe sọ. Ohun tó yẹ ká máa ṣe, tó yẹ ká ti máa ṣe tipẹ́tipẹ́ leléyìí. Ọ̀pọ̀lọpọ̀ wa, ìbẹ̀rùbojo ló fà á tí a fi wà níbi tá a wà lónìí ní Nàìjíríà àti nílẹ̀ Yorùbá. Tó bá jẹ́ pé ohun tí àwọn èèyàn wọ̀nyí ṣe, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ la ṣe ń ṣe fáwọn àwọn politician wa, àwọn olóṣèlú wa lọ́jọ́ tó ti pẹ́ ni, ọ̀pọ̀lọpọ̀ wọn wá ti dẹ́kun ìwà ìbàjẹ́, wọ́n á ti tọwọ́ ìwà burúkú bọlẹ̀ láwùjọ, wọ́n á ti tọwọ́ ìwà burúkú bọlẹ̀, ìwà ìbàjẹ́, wọ́n á ti tọwọ́ ìbọlẹ̀ láwùjọ. Ṣùgbọ́n torí pé ọ̀pọ̀lọpọ̀ wa, ojo, ìbẹ̀rù pé kọ́ má lọ gbé mi o, kọ́ má lọ ṣe kinní kan fún mi o, kọ́ má lọ pa mí o, ọ̀pọ̀lọpọ̀ wa, ìbẹ̀rù tá à ń bẹ̀rù yẹn ló fà á tí a fi fún àwọn olóṣèlú wa lágbára. Ó wá dàbí ẹni pé wọn náà lágbára ju àwọn èèyàn lọ. Ẹ̀yin náà mọ̀ wípé nígbàkigbà tí wọ́n bá ti di àsìkò election, wọ́n á rántí pé constituency kan wà tó wúlò fáwọn níjọ́sí. Ìgbà náà máa tún padà wá bá yín. Tí wọ́n bá ti wọ́ ẹ tó bá ti lè bẹ̀rẹ̀ iṣẹ́, tó bá ti wọ ọ́fíìsì báyìí, ẹ ò tún nínú wọn mọ́, ó tún dẹ̀yìn ọdún 4. Àmọ́ mo kàn mo fẹ́ràn ohun tí obìnrin yìí ṣe lọ́pọ̀lọpọ̀, pàápàá gbogbo àwọn constituency yẹn. Mo kódà mo gbé òṣùbà fún gbogbo yín. Màá fẹ́ kẹ́ wo fídíò náà, ẹ bá mi share fídíò náà kọ́ ọ̀pọ̀lọpọ̀ náà mọ̀ pé kò sí nǹkan tó lè ṣe fún kó lè ṣe tó lè ṣe fúnra rẹ̀ láì ṣe pé àwọn èèyàn ló ń fún wọn lágbára.
Ó sì ní mí júwe lọ́lọ́lẹ̀ ọ̀rọ̀ tí a. Bá parọ́ kẹ́ ẹ já mi sà. Tó o tó bá bẹ̀rẹ̀ ti ṣe dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìyàrá jẹ́ sí a ní ẹ̀yin èèyàn mi ní wọ́n tírì ìmọ̀ gbàgbé mi o. Báwo la bá lọ o? Báwo tí wá ń ti Èèyàn ti mọ báwo kẹ́yìn tó dé.
Wá.
A ti mọ̀ pé báwo tí wá ń ti wá ní ẹ̀yìn láti ṣe báwo. Torí báwo lè dà wá bẹ́ẹ̀ ṣe dà wá. A ti sọ pé báwo lè dà wá bẹ́ẹ̀ ṣe dà wá, kò lè dà wá nù bẹ́ẹ̀ ṣe dà wá nù. Individual kan bá problem lọ́dọ̀ yín, ẹ̀ bá sọ̀rọ̀. Tó bá fẹ́ kó gbogbo wọn sí kó dàgbà o. Wọ́n ìparí
Àwọn àkọ́kọ́ wo fún àníkọ́ tó dá olóhùn.
Olóṣèlú kankan ò lágbára láì ṣe pé àwọn èèyàn fún wọn ní agbára, láì ṣe pé àwọn èèyàn sọ̀rọ̀ nígbà ara wọn, wọ́n jọ̀wọ́ ara wọn fún wọn. Tó bá ti ó túmọ̀ sí pé àwọn politician wa, wọ́n mọ̀ pé a wúlò fáwọn, àmọ́ tó bá ti lè wúlò fún wọn tán báyìí, wọ́n dà wá nù bí omi ìṣanwọ́. Ó tún dẹ̀yìn ọdún 4 kan tó tún rántí pa wà níbì kan, omi ò ní sí ní. Tó bá ti dìgbà election, ẹ̀yin náà rí i pé PVC wọ́n á ṣe kódà no voting ni mo fẹ́ sọ, voting wọ́n á ṣe voting, gbogbo local government, gbogbo ìgbèríko, gbogbo agbègbè, gbogbo abúlé ni àwọn èèyàn ti máa dìbò. Àmọ́ lẹ́yìn ìdìbò báyìí, development ẹyọ kan ò ní dé abúlé mi, development kankan ò ní débẹ̀. Ìjọ wo la fẹ́ bá, ìjọ la fẹ́ ṣe ìgbò yẹn dà? Àmọ́ pẹ̀lú ohun táwọn arábìnrin yìí ṣe, àwọn constituency tó ń ṣe àti ohun tárábìnrin yìí sọ, kódà mo gbóṣùbà fún wọn, mo kọ sára sí yín. Ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ tó kù náà kán bẹ̀rẹ̀ sí máa ṣe bẹ́ẹ̀, kán máa dọ̀tí àwọn olóṣèlú wọn tí ò bá ti ṣojúṣe wọn ni. Ó yẹ ká máa dọ̀tí wọn tó bá ti ń wá ẹni tí wọ́n ti sọ pé kò ṣojúṣe ẹ̀, tẹ́ ìdìbò fún tẹ́lẹ̀ tí ò ṣojúṣe ẹ̀, nígbà tó ṣe lẹ́ẹ̀kínní, ìgbà ẹ̀ ò san àwọn èèyàn wọ́n gbé pẹ̀lú bóyá pẹ̀lú ọgbọ́n àlòkọ́rọ́ yìí, àbẹ́ àwọn èèyàn tún padà sọ pé òkè, bóyá torí pé kò sí enough time fún ẹni lákọ̀ọ́kọ́, wọ́n tún gbé wọlé lẹ́ẹ̀kejì. Ó tún wá di pé ó tún wá ń wá lẹ́ẹ̀kẹta, ó tún bọ̀ lẹ́ẹ̀kẹta láì ṣe pé ó ṣe nǹkan gidi sí nílùú táwọn èèyàn lè tọ́ka sí. Ẹ jẹ́ ká share fídíò yìí káwọn tó kù náà lè máa rí, kí gbogbo constituency tó kù kọ́ máa rí. Tó bá ti ń rí, káwọn náà máa ṣe bẹ́ẹ̀. Ẹni olóṣèlú tó bá ti ń wá sọ́dọ̀ wọn, kọ́ máa jọ tí wọn, kọ́ máa yẹ̀yẹ́ wọn. Tó bá ti ń yẹ̀yẹ́ wọn, orí wọn á máa pé, wọ́n mọ̀ pé àwọn èèyàn yìí ti gbọ́n. Àti wípé gan Àwa sọ pé nílẹ̀ Yorùbá, àwa ò fẹ́ election mọ́, a fẹ́ election mọ́ lábẹ́ constitution tó jẹ́ jìbìtì jìbìtì constitution tá à ń lò yẹn. Àwa ò fẹ́ ṣe any election mọ́ ńbẹ̀. Kẹ́ ẹ fi Yorùbá sílẹ̀, kí Yorùbá lọ dá dúró. Tẹ́ ò bá ti lè tún constitution yẹn kọ, ẹ tú Yorùbá lẹ̀, ká lọ dá dúró, káwa lọ kọ constitution ti wá fúnra wa. Kò jù bẹ́ẹ̀ lọ, ohun tá ń béèrè nìyẹn. Ẹ má jẹ́ kí n dá yín lágara, ẹ jẹ́ ká lọ wo fídíò tí mò ń sọ náà, ẹ jẹ́ ká lọ wò ó.
Olè, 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 olè.
Ẹ jọ̀wọ́, ẹ gbìyànjú láti subscribe sí channel yìí, kẹ́ ẹ tan notification bell, kẹ́ ẹ lè máa rí gbogbo ìgbà tá bá ti mú fídíò tuntun wá fún yín lákọ̀tún lákọ̀tún, ká lè máa mọ ibi tí a kù sí, ibi tí ọ̀rọ̀ wa dé, ibi tá à ń lọ, a ó lè máa mọ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Olúwasanmi Ọmọfọlówó. Ó dàbọ̀.